Orin àgbọ̀ ọ̀gbọ́ tán. Ìkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tìyín ọmọ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú hùn tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má mí sí ẹ̀.
Ilé ayé gba sùúrù, pẹ̀lẹ́kùtù la fi ń lólé ayé, pẹ̀lẹ́kùtù la fi ń tukọ̀ ilé ayé. Ẹní bá kánjú yóò dára rẹ̀ lẹ́bi ni. Ohun a bá fẹ̀sọ̀ mú, ìrọ̀rùn ní já sí, ohun a bá fagbára mú kókókó ló ń le. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ níbi gbogbo tí ẹ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa ní ìkànnì yìí, Al Iyamoye TV Radio, níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Ìròyìn ojú òun tó òun náà la kó wá fún yín láàárọ̀ yìí. Ẹ wá bá wa nájà wa tòní nínú oko ìròyìn tá a wá àti dọ́jà ròyìn sílẹ̀, wá bá wa náà. Ẹ jẹ́ a jọ fetí ká fi gbọ́ròyìn láàárọ̀ yìí gẹ́gẹ́ bí àṣà àti ìṣẹ̀dálẹ̀ ìròyìn ojú tó. Àwọn kókó ìròyìn náà la kọ́kọ́ máa mú wá kó tó di pé a bẹ̀rẹ̀ sí máa fa àwọn kùnkùndùn ẹ̀ yọ láàárọ̀ yìí. Ìjọba àpapọ̀ àtẹgbẹ́ òṣìṣẹ́ ni wọ́n tún ti wà lábẹ́ ìdúkokò lórí àyanṣẹ́lódì níbi ẹgbẹ́ òṣèlú ṣe fẹ̀sùn kan Lalong wípé ó ń tàpá sáwọn òfin kọ̀ọ̀kan. Ojú òpó ìwé ìròyìn Vanguard ní eléyìí wà láàárọ̀ yìí. Lórí tí ọ̀wọ́ngógó epo bẹntiró, iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn alágbàtà wọ́n mà ti fáríyà lórí bí epo bí ó ṣe di àpéká, ìyẹn epo èyí tí wọ́n rà níbi àwọn ètò láwọn ilé epo tún ṣe ń fẹjú kẹ̀kẹ́kẹ́ sí i. Ojú òpó ìwé ìròyìn Punch ní eléyìí náà wà láàárọ̀ yìí. Ilé-ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà ti ya ọjọ́ èyí tí wọn yóò gbọ́ ìpẹ̀jọ́ tí Àtíkù pè fún ẹ̀rí tuntun tuntun èyí tó fẹ́ fi tako aláṣẹ Bọ́lá Tinubu, ìyẹn ní bó ṣe jáwé olúborí. Ojú òpó ìwé ìròyìn Platform Times. Tinubu tún yan àwọn adarí iléeṣẹ́ ìjọba àpapọ̀, àjọ ó ti yàn wọ́n tuntun, àwọn wo ló yàn? Ó di ojú òpó ìwé ìròyìn Pen Pushing. Tinubu ti yọ orúkọ Imam Kashim Imam kúrò gẹ́gẹ́ bí alága àjọ tó ń rí sí títún ojú òpópónà ìjọba ṣe. Ó ti yọ kúrò. Kí lórí lọ́bẹ̀ tó fi garu ọwọ́ ẹ̀ gbọ́ lójú òpó ìwé ìròyìn Tribune. Mo wá sí ìpínlẹ̀ Ògùn níbi ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe ń jẹ owó iná. Ó jẹ́ iléeṣẹ́ tó ń rí sí iná mọ̀nàmọ́ná, ó jẹ wọ́n lówó èyí tó tó bílíọ̀nù lọ́nà 78, 78, ₦78 billion. Òun ni gbèsè tí ìpínlẹ̀ Ògùn jẹ. Bákan náà ni wọ́n ń kìlọ̀ wípé láìpẹ́ láì jìnnà, bẹ́ẹ̀ bá san gbèsè wa, ẹ fojú winá òkùnkùn birimubirimu. Ojú òpó ìwé ìròyìn The Encounter. Lójú òpó ìwé ìròyìn Vanguard, Akérédolú bí kò ṣe sí lórí ipò yìí ló fà á tẹ́gbẹ́ òṣèlú PDP ṣe kọ̀wé sílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo wípé kí wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti yọ ọ́ kúrò nípò gẹ́gẹ́ bí gómìnà. Lójú òpó ìwé ìròyìn Vanguard. Kéku ilé gbọ́ kó sọ fún toko, kádò ó gbọ́ kó rò fún òbẹ̀. Ìjọba àpapọ̀ yóò ti afárá Third Mainland láàárín wákàtí 24 lórí wípé wọ́n fẹ́ tún afárá náà ṣe. Ojú òpó ìwé ìròyìn Punch. Láti ìpínlẹ̀ Bauchi, àwọn olùkọ́ wọn ní àwọn ohun ìgbáyégbádùn láti kọ́ àwọn akẹ́kọ̀ọ́. Nítorí ìdí èyí ló ṣe jẹ́ wípé ó fa bí àwọn ilé ẹ̀kọ́ ṣe wà ní títìpa, táwọn akẹ́kọ̀ọ́ náà tí wọ́n sì di àgbẹ̀ pọ́nrán, ìyẹn ni pé wọ́n mórin iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilé wa. Lójú òpó ìwé ìròyìn Daily Trust. Láti ìpínlẹ̀ Jigawa, Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá àti àjọ NSCDC ti tẹ ẹnìkan tó jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Jigawa látàrí wípé ó fi tipátipá bá ọmọ ọdún 4, ọmọ ọdún 14 tó jẹ́ ọmọ ọ̀dọ̀ ẹ̀ lájọṣepọ̀. Ìyẹn nìkan kọ́ ò, ló bá tó rọ̀ ọ́ kún sínú ọmọ náà lójú òpó ìwé ìròyìn Platform Times. Ilé ọ̀gá pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà mà ti buwọ́ lù ú wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí máa pín àwọn tí wọ́n jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí tí wọ́n ṣiṣẹ́ takuntakun káàkiri àwọn bòmíì lójúnà àti lè túbọ̀ mú ètò ààbò kó túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ojú òpó ìwé ìròyìn Punch. Lójú òpó ìwé ìròyìn Platform Times, bàbá kan rèé ló ti lu olùkọ́ tó ń kọ́ ọmọ ẹ̀ pa látàrí ìyà tí wọ́n fi jẹ ọmọ náà nílé ẹ̀kọ́. Ẹ gbọ́, ìpínlẹ̀ wo leléyìí ti wáyé? Àwọn ìròyìn tẹ́ máa ní àǹfààní láti gbọ́ nínú ìròyìn ojú ohun tó láàárọ̀ yìí. Wọ́n ní kárìnkápọ̀ yíyẹni yẹni inú ilé kún ṣọ́ṣọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ àwa lọ pa ká dá tọ́mì díẹ̀ náà, tá a bá padà dé ká wá ṣíṣọ lójú àwọn ìròyìn yìí lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ tèmi, Ṣàgá Òkúmàsì ní mí, ọmọ ahéré owó. Ẹ kú ojúmọ́. Ó yẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ kí ṣòkòtò ìròyìn kó máa tún ya gbàǹṣó lóde. Bẹ́ẹ̀ ṣe ń wò wá rékété lójú òpó ìkànnì yín yẹn, ẹ máa fi àwọn èrò yín, ojú ìwòye yín, kẹ́ ẹ máa fi ṣọwọ́ síbẹ̀ àti àwọn nǹkan tẹ́ bá rí pé ẹ fẹ́ kású ní lórí ètò yìí, lórí ìkànnì yìí, ẹ máa fi síbẹ̀. Lójú òpó ìwé ìròyìn Vanguard ni mo ti rí ìròyìn eléyìí láàárọ̀ yìí o, níbi tí ìjọba àpapọ̀ àtẹgbẹ́ òṣìṣẹ́ ti wà lábẹ́ ìdúnàádúrà àti ìdúkokò lórí bí ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè yìí ṣe tẹ àwọn òfin tó ní ṣe pẹ̀lú àlàálẹ̀ àti ohun tó fẹnu kò ṣọ́ọ́dún lé lórí mọ́lẹ̀ lójú òpó ìwé ìròyìn Vanguard. Wọ́n ní ìyanṣẹ́lódì káàkiri orílẹ̀‐èdè yìí ló ti ń fì lògbòlògbò báyìí látàrí àdéhùn láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ òṣìṣẹ́ lórí ìfilọ́lẹ̀ àwọn àgbékalẹ̀ àti ìlànà pẹ̀lú ìgbésẹ̀ ìpèsè ohun amáyédẹrùn tó máa mú ìdẹ̀rùn dé bá ìnira tí iye owó epo tó ti fà sára ọmọ orílẹ̀-èdè yìí. Lánàá ní ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè yìí fẹ̀sùn kan ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, Simon Lalong, wípé ó ti yàbàrà kúrò lórí ibi tí àwọn fọ̀rọ̀ tì sí. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ẹgbẹ́ òṣìṣẹ́ léyìí tá a ti rí NLC àti igun kejì tó jẹ́ ti TUC ni wọ́n ṣẹ́wélé ìyanṣẹ́lódì aláìní gbèdéke tí wọ́n ṣètò ẹ̀ láti wáyé jákèjádò orílẹ̀-èdè yìí lẹ́yìn tí àwọn àti ìjọba àpapọ̀ jọ fẹnu kò lórí àdéhùn kan, ìyẹn lọ́jọ́ 7 oṣù kẹwàá ọdún 2023. Lára àwọn ohun tí wọ́n fẹnu kò lé lórí náà ní sísan owó èyí tí ó tó ẹgbẹ̀rún lọ́nà 35 náírà gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ ìjọba àpapọ̀ tó kéré jùlọ àti láti rí wípé kò ní sí ìdíwọ́ kankan nínú gbogbo ètò èyí tí wọ́n bá ń ṣe, pàápàá ti ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò tá a mọ̀ sí NURTW. Ṣùgbọ́n gbogbo akitiyan àti ìgbìyànjú èyí tí wọ́n gbà láti bá alákòóso fọ́rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ yẹn Simon Lalong sọ̀rọ̀ náà ló ń já sí pàbó, tí wọ́n sì ń gbìyànjú láti pè é lórí aago, ṣùgbọ́n tó ríǹgì títí, wọ́n pè é pè é, ṣùgbọ́n tí kò gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Látàrí ìdí èyí làwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe wá wò ó pé wọ́n ti fẹ́ sọ̀rọ̀ àná di bá míì mọ́ àwọn lọ́wọ́ kójúmọ́ tó mọ́ ọ. Wọ́n wá sọ pé láìpẹ́ láì jìnnà àwọn yóò padà lọ gùn lé ìyanṣẹ́lódì èyí táwọn sanwó ẹ̀rọ ní ojú òpó ìwé ìròyìn Vanguard. Òun ni ẹ ti máa rí ìròyìn eléyìí kà láàárọ̀ yìí. Lórí ọ̀wọ́n gógó epo, iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà àti alágbàtà wọ́n mà ti fìjà pẹ́ta lórí pínpín àti títa epo ní bí àwọn ètò ṣe ń wà káàkiri àwọn ilé epo lórílẹ̀‐èdè yìí lójú òpó ìwé ìròyìn Punch. Wọ́n ní lọ́gbọ́lọ́gbọ́ náà ló bẹ́ sílẹ̀ láàrin àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo àti iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà lọ́jọ́bọ̀ lórí ríra epo èyí tá a mọ̀ sí petrol, níbi àwọn awakọ̀ tún ṣe ń tò láti ra àwọn epo yìí nílé epo léyìí tó túbọ̀ ń fẹjú sí i. Àwọn tí wọ́n jẹ́ alágbàtà náà ni wọ́n sọ wípé Ètò tí ń fojú hàn káàkiri àwọn ilé epo tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tó ṣeéṣe kó tẹ̀síwájú, nítorí púpọ̀ nínú àwọn tó jẹ́ alágbàtà epo ni wọn ò ní àǹfààní láti ra epo ọ̀hún náà níbi ibùdó tí wọ́n ti ń ra epo láti bí oṣù kan lé sẹ́yìn. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà NNPCL, wọ́n sọ̀rọ̀, wọ́n ní irọ́ pátá ni ọ̀rọ̀ yìí. Kódà wọ́n jiyàn wípé láti bí 30 ọjọ́ sẹ́yìn òun ni epo ọ̀hún ti kúnlẹ̀ ní falafala tó wà nílẹ̀. Bákan náà wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà òun náà ló jẹ́ pé ọ̀rọ̀ epo ọ̀hún ló kàn wá, kò sẹ́ni tí ò kàn, ṣùgbọ́n àwọn mọ̀ wípé àwọn èèyàn ń tò lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn ò gbà á wọlé nítorí kò sí wípé epo tí wọ́n ní àǹfààní wà, kódà epo ọ̀hún wà nílẹ̀ jáǹtìrẹrẹ fáwọn tí wọ́n jẹ́ alágbàtà láti máa rà á. Púpọ̀ nínú àwọn ilé epo, ní pàtàkì jùlọ àwọn èyí tó jẹ́ pé àwọn alágbàtà epo náà ni wọ́n ní ló wà ní títìpa látàrí pé wọn ò rí epo tà, ìyẹn nílùú Àbújá àti àwọn ìpínlẹ̀ tó múlẹ̀gbẹ́, lẹ́yìn tí a ti rí ìpínlẹ̀ Nasarawa àti ìpínlẹ̀ Niger. Lójú òpó ìwé ìròyìn Punch ní eléyìí wà lórí ọ̀rọ̀ ọ̀wọ́ngógó epo. Iléeṣẹ́ elépo ilé wa àti àwọn alágbàtà wọ́n mà ti fìjà pẹ́ta lórí mi ò répo rà, mo tepo síta, níbi ètò ṣe ń fojú wọn sí tó ti ń tàn kálẹ̀ káàkiri àwọn ilé epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Supreme Court, ti ya ọjọ́ kan sọ́tọ̀ tí wọn yóò gbẹ́jọ́, ìyẹn ìpẹ̀jọ́ èyí tí olùdíje dupò aláṣẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Àtíkù Abubakar pè, tó jẹ́ ìpẹ̀jọ́ tuntun tuntun pẹ̀lú ẹ̀rí láti tako ìjáwé olúborí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu. Ojú òpó ìwé ìròyìn Platform Times ní eléyìí sodo sí làárọ̀ yìí. Wọ́n ní ìdàgbàsókè tó láàmìlàaka ló fojú hàn níbi ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe kéde wípé òun yóò gbọ́ ẹjọ́ kò tẹ́milọ́rùn èyí tí Àtíkù Abubakar tó jẹ́ adíje dupò aláṣẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP tó pè lọ́jọ́ Ajé ọjọ́ 23 oṣù kẹwàá. Àtíkù ló ń pè fún wíwọ́gilé ìjáwé olúborí aláṣẹ Bọ́lá Tinubu léyìí tó ṣe àṣeyọrí nínú ètò ìdìbò sípò aláṣẹ tó wáyé lọ́dún yìí. Nínú ìpẹ̀jọ́ kò tẹ́milọ́rùn yìí, òun ni Àtíkù ti fẹnu kò wípé tó sì fi ẹ̀sùn kan aláṣẹ Bọ́lá Tinubu wípé ó jọ̀wọ́ ìwé ẹ̀rí èyí tí wọ́n ṣe àgbélẹ̀rọ rẹ̀ fún àjọ elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa INEC, ìyẹn láòkó ètò ìdìbò. Nígbà tí wọ́n gbẹ́jọ́ ọ̀hún nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde léyìí tí wọ́n fi wọ́n lójú iléeṣẹ́ móhùnmáwòrán Channels, ilé ẹjọ́ tó ga jùlọ náà wá ya ọjọ́ kan sọ́tọ̀, ìyẹn ní aago 9 òwúrọ̀, wípé ọjọ́ yìí òun ni wọn yóò gbọ́ ẹjọ́ ọ̀hún. Láàkó ìgbẹ́jọ́ yìí, Àtíkù àti àwọn ikọ̀ tó jẹ́ ikọ̀ agbófinró rẹ̀ ni wọn yóò ní àǹfààní láti tẹ́ pẹpẹ ìpẹ̀jọ́ náà síwájú àwọn ìgbìmọ̀ èyí tó jẹ́ ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé ẹlẹ́ni mẹ́jọ tó jẹ́ ti àwọn ikọ̀ adájọ́ ọ̀hún. Ojú òpó ìwé ìròyìn Platform Times lẹ́ẹ̀tìka kúlẹ̀kúlẹ̀ yìí níbi tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ya ọjọ́ tí wọn yóò gbọ́ ẹjọ́ kòtẹ́milọ́rùn èyí tí Àtíkù pè tó pẹ̀lú àwọn ẹ̀rí tuntun tako ìjáwé olúborí Bọ́lá Tinubu nínú ètò ìdìbò sípò aláṣẹ tó wáyé lọ́dún yìí. Lójú òpó ìwé ìròyìn Pen Pushing, Tinubu yan àwọn adarí tuntun tí yóò máa darí nílé iṣẹ́ ìjọba àpapọ̀ àti àjọ tó jẹ́ ti ìjọba àpapọ̀. Ojú òpó ìwé ìròyìn Pen Pushing. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ti buwọ́ lu ìyànsípò àwọn ọ̀gá àgbà mẹ́jọ míì tí wọn yóò máa ṣiṣẹ́ nílé iṣẹ́ ìjọba àpapọ̀ lábẹ́ àwọn ilé iṣẹ́ èyí tó ní ṣe pẹ̀lú ilé iṣẹ́ tó wà fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ aráàlú, pẹ̀lú àwọn iṣẹ́ míì tí wọ́n àti àwọn ilé iṣẹ́ míì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí ìjágere nínú ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu lè wà. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Pen Pushing ti kọ wípé ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí aláṣẹ lórí ìròyìn àti ìpolongo, Olóyè Ajuri Ngelale, ló ṣípayé èyí nínú àtẹ̀jáde kan èyí tó ṣíṣọ lójú rẹ̀ tó pe àkórí rẹ̀ ní àwọn ọ̀gá àgbà àti adarí iléeṣẹ́ ìjọba tuntun. Lára àwọn tí wọ́n yàn náà láti rí arákùnrin Lanre Issa Onílù tó jẹ́ olùdarí lápapọ̀ Ní àjọ tó ń rí sí ìlanilọ́yẹ̀ aráàlú NOA. Bákan náà, arákùnrin Salihu Abdulhamid Dembos tó jẹ́ olùdarí ní ilé-iṣẹ́ amóhùnmáwòrán tá a mọ̀ torílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí NTA, Nigeria Television Authority. Bákan náà, Ọ̀mọ̀wé Mohammed Bulama tó jẹ́ ọ̀gá àgbà ní ilé-iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ti ìjọba àpapọ̀, Federal Radio Corporation of Nigeria, FRCN, àti arákùnrin Charles Ebuebu tó jẹ́ ọ̀gá àgbà nílé-iṣẹ́ èyí tó ń rí sí tó ń ṣàkóso ìgbóhùnsáfẹ́fẹ́, ìyẹn National Broadcasting Commission, NBC. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Pen Pushing ṣe kọ síbí, wọ́n ní lára àwọn tí wọ́n tún yàn láti rí arákùnrin Jibrin Baba Ndace tó jẹ́ olùdarí lápapọ̀ fún ilé-iṣẹ́ tó ń rí sí ohùn ará ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà, VON. Bákan náà, Ọ̀mọ̀wé Lékan Fadọ́lápọ̀, olùdarí lápapọ̀ fún àjọ èyí tó ń ṣàkóso ìpolongo lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Advertising Regulatory Council of Nigeria, ARCON. Bákan náà, alákùnrin Ali Muhammed Ali, ọ̀gá àgbà fún àjọ iléeṣẹ́ akóròyìnjọ lórílẹ̀‐èdè Nàìjíríà, News Agency of Nigeria, NAN, àti arákùnrin Dili Ezuga tó jẹ́ akọ̀wé àgbà nílé iṣẹ́ ètò ìròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Nigeria Press Council. Gbogbo àwọn tí wọ́n yàn náà rèé. Bẹ́ẹ̀ bá ti rí wọn, kí wọ́n kú oríire níbi aláṣẹ Bọ́lá Tinubu ṣe yàn wọ́n láti jẹ́ ọ̀gá àgbà láwọn ilé iṣẹ́ ìjọba àti àjọ tó jẹ́ ti ìjọba àpapọ̀. Ojú òpó ìwé ìròyìn Pen Pushing ni ẹ ti kà á kúlẹ̀kúlẹ̀. Tinubu ti yọ orúkọ Imam Kashim Imam kúrò gẹ́gẹ́ bí alága fún àjọ NEMA lójú òpó ìwé ìròyìn Tribune. Aláṣẹ Bọ́lá Tinubu ti pàṣẹ wípé kí wọ́n yan ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, ìyẹn onímọ̀ ẹ̀rọ Imam Kashim Shettima, léyìí tí wọ́n yàn ṣáájú láti ṣe gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ ìṣàkóso àjọ tó ń rí sí ṣíṣàmójútó ojú òpópónà tó jẹ́ ti ìjọba àpapọ̀, ìyẹn Federal Roads Maintenance Agency, FERMA. Ìpinnu èyí ló wáyé lẹ́yìn látàrí awuyewuye èyí tó wáyé bí wọ́n ṣe yọ arákùnrin náà tó jẹ́ ẹni ọdún 24, 24 years, tó tún ní àwọn ìrírí lóríṣiríṣi látàrí bí ó sì ṣe ní àwọn ìrírí tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ jáde nílé ẹ̀kọ́ gíga fásitì ní lọ́ba ní irú eléyìí kò tí ì ní ìrírí láti ṣe gẹ́gẹ́ bí ọ̀gá àgbà. Nítorí ẹ̀ ní aláṣẹ Bọ́lá Tinubu ṣe yọ. Àtẹ̀jáde kan èyí tí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí aláṣẹ lórí ìròyìn àti ìpolongo, ìyẹn Àjúrì Ngalale, fi síta ṣàlàyé wípé aláṣẹ Bọ́lá Tinubu ni wọ́n yọwọ́ ìyànsípò imam yìí látàrí wípé wọ́n ní àkọ́kọ́, ó jẹ́ ẹni ọdún 24, 24 years. Bákan náà ni kò tí ì ní àwọn ìrírí lẹ́ka iṣẹ́ látàrí bó ṣe ṣẹ̀ṣẹ̀ jáde kúrò nílé ẹ̀kọ́ gíga fásitì láti wá dípò ọ̀hún mú. Nítorí ìdí èyí ni wọ́n ní kí wọ́n sì ṣẹ́wé lé ìyànsípò ẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìyànsípò ọ̀gá àgbà náà, ó ní eléyìí kò dí àwọn ìgbìmọ̀ ìṣàkóso àti ikọ̀ tí wọ́n ti yàn ṣáájú, kò dí wọn lọ́wọ́ o. Yàtọ̀ sí ẹni tó yàn gẹ́gẹ́ bí alága náà nìkan lọ̀rọ̀ ọ̀hún kàn. Lójú òpó ìwé ìròyìn Tribune ní ìròyìn eléyìí wà níbi tí Tinubu ti yọ orúkọ Imam Kashim Imam kúrò lẹ́yìn tí wọ́n ti yàn ṣáájú gẹ́gẹ́ bí alága fún àjọ NEMA. Mo wá sí ìpínlẹ̀ Ògùn bí níbi tí iléeṣẹ́ tó ń rí sí pínpín iná mọ̀nàmọ́ná ká, yẹn IBEDC, ni wọ́n mà ti sọ̀rọ̀ tí wọ́n sì ń kìlọ̀ fún gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn wípé ó ṣeé ṣe kí wọ́n wà nínú òkùnkùn birimùbirimù látàrí owó gọbọi èyí tí ìjọba ìpínlẹ̀ Ògùn jẹ iléeṣẹ́ ọ̀hún. Owó ọ̀hún náà ló tó bílíọ̀nù 78 náírà, ₦78 billion, lójú òpó ìwé ìròyìn The Encounter. Iléeṣẹ́ tó ń rí sí pínpín iná mọ̀nàmọ́ná ká, ìyẹn ẹ̀ka ti Ìbàdàn, ni wọ́n mà ti sọ̀rọ̀ lọ́jọ́bọ̀ tí wọ́n sì ń kìlọ̀ fún gbogbo àwọn oníbàárà wọn, pàápàá àwọn tí wọ́n múná lò lọ́nà àìtọ́ àti àwọn tí wọ́n yí dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́yí sí mítà wọn ní ìpínlẹ̀ Ògùn, yá ti yàgò fúnrú ìwà báyìí, wípé wọ́n ń ja iléeṣẹ́ náà lólè iná ni, kí wọ́n sì máa bomi basẹ̀ de fífimú kàtà òfin tàbí káwọn fi ṣìkún ọwọ́ òfin mú wọn lórí ìgbésẹ̀ yìí. Èyí náà ló wáyé níbi iléeṣẹ́ ọ̀hún ṣe sọ wípé ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti jẹ iléeṣẹ́ IBEDC lówó èyí tó tó bílíọ̀nù 78 náírà, ₦78 billion, léyìí tó jẹ́ pé Púpọ̀ nínú owó tí wọ́n jẹ náà tó jẹ́ bílíọ̀nù 28 náírà lára bílíọ̀nù 88 náírà ọ̀hún, ìyẹn ₦28 billion nínú ₦78 billion ló jẹ́ gbèsè ọ̀hún ló wá láti apá Sango Ọ̀tà, látàrí bó ṣe jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti ń lo iná yìí jù, tó sì jẹ́ pé ibẹ̀ ni gbèsè tó tó ₦28 billion lára owó náà ti wá. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ IBEDC, onímọ̀ ẹ̀rọ Kingsley Achife, ló ṣípayé èyí nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ ní agbègbè Sango Ọ̀tà, ìyẹn tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Àchífè kìlọ̀ fún àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún láti yàgò sí fífi àbùkù kan àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ mọ̀nàmọ́ná àti àwọn ìwà èyí tí wọ́n fi ń ba àwọn nǹkan èyí tó jẹ́ ti iná mọ̀nàmọ́ná jẹ́ káàkiri ìpínlẹ̀ náà. Bákan náà ló sọ wípé àwọn ò ní bẹ́sùgbègbà o lórí gbogbo àwọn tí wọ́n fẹ́ ba ètò ọrọ̀ ajé jẹ́, tí wọ́n sì fi ń ṣe kinní ọ̀hún tako ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí ìròyìn lójú òpó ìwé ìròyìn The Encounter. Wọ́n mà ti kìlọ̀ fún ìpínlẹ̀ Ògùn wípé ó ṣeé ṣe ká wà nínú òkùnkùn bírímù bírímù látàrí bí a ṣe jẹ owó iná èyí tó tó ₦78 billion lójú òpó ìwé ìròyìn The Encounter. Ẹ jẹ́ ń sáré mẹ́lẹ̀yé láti ìpínlẹ̀ Ondo. Ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ondo, wọ́n ti ké sí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yíyọ ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ ọ̀hún kúrò nípò. Ojú òpó ìwé ìròyìn Vanguard, wọ́n ní ẹkún ló ń ba ẹkún wá. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé Akérédolú ló gba ìsinmi ìlera láti lọ tọ́jú ara rẹ̀ lórílẹ̀‐èdè Germany lẹ́yìn tó ti wà nínú àárẹ̀ àrùn jẹjẹrẹ, ṣùgbọ́n tó jẹ́ pé láìpẹ́ yìí ni ó fọ̀rọ̀ léde wípé ara bàbá ti yá o, ẹ̀kọ́ ti ń wọlé, ewé ti ń jáde, ṣùgbọ́n tí bàbá kọ̀ tí kò yọjú sí ìpínlẹ̀ Ondo. Èyí ló fà á tí ẹgbẹ́ alátakò ìyẹn People's Democratic Party, PDP, ṣe ké sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ondo wípé kí wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ìyọnípò gómìnà Rotimi Akeredolu látàrí pé ó rú òfin èyí tó wà nínú ìwé òfin ọdún 1999. Tẹ́ bá gbàgbé wípé ẹgbẹ́ ọ̀hún òun náà ló ti ké sí gómìnà láti wọlé padà sẹ́nu iṣẹ́ rẹ̀ tàbí kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ látàrí bí kò ṣe sí nípínlẹ̀ náà láti ìgbà tó ti darí dé láti ibi tó ti lọ tọ́jú ara rẹ̀. Ẹgbẹ́ náà nígbà tó ń sọ̀rọ̀ sọ wípé bí gómìnà ṣe di ẹni tí kò wá sí ilé ìjọba tàbí wà lórí ipò gẹ́gẹ́ bí gómìnà láti oṣù kẹrin ọdún yìí jẹ́ ohun tí ó ń ṣokùnfà àwọn nǹkan kan tó sì ń ṣe àkóbá fún ìjọba ìpínlẹ̀ Ondo. Àtẹ̀jáde náà tí wọ́n fi ta nílùú Àkúrẹ́ lẹ́yìn tẹ́ni tó jẹ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ òṣèlú náà, Kennedy Peretei, fi síta sọ wípé àkókò ti tó fún ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo wípé lóge ọgàn kí wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yíyọ Rotimi Akeredolu kúrò nípò látàrí bó ṣe tàpá sí òfin tọdún 1999 tó jẹ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní ojú òpó ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà níbi tí ẹgbẹ́ òṣèlú PDP ti ké sí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yíyọ Akérédolú nípò látàrí bí ó ṣe sí lórí ipò gẹ́gẹ́ bí gómìnà. Ó dá ẹ jẹ́ a lọ sókè lọ́hùn, tá a bá padà dé ká máwọn ìròyìn bíi méjì mẹ́ta kó tó di pé adágbére lórí ìròyìn ojú tó láàárọ̀ yìí. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ọ́, ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ìpadàbọ̀ wa rèé látojú ọjà. Ìròyìn ojú ń tó ló ṣì ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Ìyámọ̀yé TV Radio. Mo kọjá wá sójú òpó ìwé ìròyìn Punch. Ìjọba àpapọ̀ yóò ti afárá Third Mainland pa fún wákàtí 24 láti lè tún ṣe. Ojú òpó ìwé ìròyìn Punch. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́jọ́bọ̀ kéde wípé àwọn yóò ti orí afárá Third Mainland tó wà ní ìpínlẹ̀ Èkó pa bẹ̀rẹ̀ láti òru ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 21 oṣù kẹwàá títí di òru ọjọ́ Àìkú, ọjọ́ 22 oṣù kẹwàá láti lè ṣe àwọn iṣẹ́ àtúnṣe kan. Ẹni tó jẹ́ olùdarí iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde ní ìpínlẹ̀ Èkó, arábìnrin Olúkóredé Kẹ́ṣà, ló sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde. Ó sọ wípé ìjọba ti gbáradì láti bẹ̀rẹ̀ títún ojú òpópónà àti afárá náà ṣe tó jẹ́ ojúlówó nípa rírí dájú pé àwọn ibi tí wọ́n ti di páńpẹ́ ikú ọ̀hún láwọn agbègbè kan ní àtúnṣe dé bá. Kẹ́ṣà sọ wípé ìjọba àpapọ̀ ní èrò láti sọ fún fi tó gbogbo àwọn tí wọ́n jẹ́ awakọ̀ àtàrà ìlú létí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ìpinnu láti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí títún ọkọ̀ náà ṣe, afárá náà ṣe yóò bẹ̀rẹ̀ láìpẹ́ yìí, ìyẹn afárá Third Mainland. Bákan náà ni wọ́n rọ àwọn awakọ̀ láti tẹ̀lé àwọn òfin èyí tó rọ̀ mọ́ ìgbòkègbodò ọkọ̀ táwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìgbòkègbodò ọkọ̀ bá fi síta. Ojú òpó ìwé ìròyìn Punch ó ní ìròyìn kékulé gbọ́ kó sọ fún toko ọ̀hún wà wípé ìjọba àpapọ̀ yóò ti afárá Third Mainland pa fún wákàtí 24 láti lè tún ojú ọ̀nà náà ṣe. Ojú òpó ìwé ìròyìn Punch ní eléyìí wà. Lójú òpó ìwé ìròyìn Daily Trust, láti ìpínlẹ̀ Bauchi báyìí ni àwọn olùkọ́ kò ṣe ní àwọn nǹkan èyí tó jẹ́ ohun ìgbáyégbádùn àti ohun àmúṣọrọ̀ léyìí tó fi àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ pàyàmọ́rí, ìyẹn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, sábẹ́ ipá láti kúrò láwọn ilé ẹ̀kọ́ tí wọ́n sì di àgbẹ̀. Bẹ́ẹ̀ kúkú ti mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni tí ò bá sì ṣiṣẹ́ àgbẹ̀ kọ́, ó di dandan kíru wọn máa fẹ́wọ́. Ló dífá fún bí àwọn ilé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Bauchi ṣe wà ní títìpa látàrí pé kò sí olùkọ́ èyí tó máa kọ́ wọn nílé ẹ̀kọ́ náà. Wọ́n ní látìgbà tí òjò alágbára àti àrá ńlá tó ti ba òrùlé èyí tó bo ilé ẹ̀kọ́ náà mọ́lẹ̀ láti bí ọdún 5 tí wọn kò sì tún ṣe, pàápàá àwọn tí wọ́n jẹ́ ilé ẹ̀kọ́ aládàáni gan pàápàá wọn náà, wọ́n ní láti máa lé àwọn ọmọ wọn padà sílé ni látàrí bí kò ṣe sí àwọn òrùlé lórí ilé ẹ̀kọ́ àti àwọn nǹkan tí wọ́n máa lò fétò ìkẹ́kọ̀ọ́ láti lè túbọ̀ mú wọn dàgbà sí i. Wọ́n ní eléyìí ló mú kí àwọn olùkọ́ náà kí wọ́n bá lé wọn jókòó tí àìkàwé sì ń pọ̀ sí ní ìpínlẹ̀ Bauchi. Wọ́n ní eléyìí tún mú káwọn akẹ́kọ̀ọ́ yìí máa pàdánù ọjọ́ ọ̀la léyìí tó jẹ́ pé wọ́n ń dàgbà láì ní ìmọ̀ ẹ̀kọ́. Wọ́n ní níṣe ni wọ́n kúkú wá kó ọkọ́ àti àdá tí wọ́n kọrí sóko láti máa lọ dóko. Wọ́n ní bí ìlà ò bá gbé ní ṣe bí ìlà àlá náà là á kọrí sí. Abubakar Musa òun náà ló sọ eléyìí. Musa tó jẹ́ olùgbé ní abúlé kan tí wọ́n ń pè ní Jamdan Kogi, ìyẹn ní abúlé tó wà lábẹ́ ìjọba Alkaleri ní ìpínlẹ̀ Bauchi. Nígbà tó ń sọ̀rọ̀, Oníṣẹ́ rí àwọn òbí, ó jẹ́ ohun tó kọ mí wá lóminú o wípé gbogbo iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní abúlé yìí pátá ni kò sí ní ṣíṣí o, látàrí wípé àwọn olùkọ́ gan wọn sílẹ̀. Oníṣẹ́ rí àwọn ọmọ yìí láwọn abúlé mẹ́ta tó gbé abúlé tó ń wà ní wọn ní àǹfààní láti kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ láti ìgbà pípẹ́. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ olórí abúlé Jamdan Koge, ìyẹn Malam Shehu Hussaini, sọ fún ìwé ìròyìn Daily Trust wípé ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ọ̀hún ni wọ́n kọ́ láti ọdún 65 sẹ́yìn, 65 years ni wọ́n ti kọ́, tó sì jẹ́ pé ó ti ní àǹfààní láti kọ́ àwọn tí wọ́n jẹ́ kọ̀rìnkọ̀rìn léèyàn tí wọ́n ti wà nínú ìjọba, ó ti kẹ́kọ̀ọ́ jáde láwọn ilé ẹ̀kọ́ yìí. Wọ́n ní ṣùgbọ́n lónìí ilé ẹ̀kọ́ náà kò ṣiṣẹ́ mọ́ nítorí pé ó ti wà ní títìpa, kódà òjò ti ká òrùlé, kò sí àga, ikán ti jẹ gbogbo àga, kò sólùkọ́. Wọ́n ní bí àwọn abúlé mẹ́rin náà lé ọ̀rọ̀ yẹn kàn. Wọ́n ní eléyìí ló jẹ́ pé ilé ẹ̀kọ́ yìí, tẹ́ bá rí àwọn tó ti jáde, àti rí ẹni tó jẹ́ dókítà nínú wọn tó ní ilé ìwòsàn tiẹ̀, àti lẹ́ni tó wà nílé ìgbìmọ̀ aṣòfin, àti ní olóṣèlú. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọn ò sì yà sí. Àwọn wá ń fi eléyìí rawọ́ síjọba àpapọ̀ láti jí gìrì sílé ẹ̀kọ́ náà ní ìpínlẹ̀ Bauchi. Ojú òpó ìwé ìròyìn Daily Trust òun náà ní níbi tí wọ́n ti forin sẹ́nu pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa o, níbi àwọn olùkọ́ kò ṣe sí láti kọ́ àwọn ọmọ táwọn ọmọ gan ti padà di àgbẹ̀ àròkọ bọ́dúndé. Ó dá ní ìpínlẹ̀ Jigawa, àríró eléyìí rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni ló dífá fún bí ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Jigawa ti wà níléeṣẹ́ àjọ elétò ààbò ara ẹni làbò ìlú NSCDC látàrí ẹ̀sùn fífipá bá ọmọ ọdún 14 lò pọ̀. Ìyẹn nìkan kọ́ o, ló tún ṣe bẹ́ẹ̀ ló fún ọmọ náà lóyún. Iléeṣẹ́ èyí tó rí sí ààbò ara ẹni làbò ìlú NSCDC ti fi arákùnrin kan tó jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC níjọba ìbílẹ̀ Roni ní ìpínlẹ̀ Jigawa, ìyẹn Saleh Idris, tó jẹ́ ẹni ọdún 66, pamọ́ sí àtìmọ́lé látàrí pé ó fi tipátipá bá ọmọ ọ̀dọ́ rẹ̀ obìnrin ọmọ ọdún 14 lájọṣepọ̀, ló sì fún ọmọ náà lóyún. Ẹni tó jẹ́ àbúrò ẹni tí ọ̀rọ̀ ọ̀hún náà kàn, tí ọ̀rọ̀ yẹn kàn, ìyẹn ọmọ ọdún 14 ọ̀hún, sọ wípé ọ̀rọ̀ náà ni àwọn fi tó iléeṣẹ́ àjọ NSCDC tó wà ní ìjọba ìbílẹ̀ Roni létí lẹ́yìn tí wọ́n fura sí i wípé gbogbo àwọn àdéhùn èyí tí wọ́n fi ń bu ọlá fún arákùnrin ọ̀hún, òun náà ni kò rí kò ló kọtí ọ̀gbọ́n sí níbi àwọn ikọ̀ Hisbah bí wọ́n ṣe ké sí i ní iléeṣẹ́ wọn wípé kó yáa máa tọ́jú ọmọ náà pẹ̀lú oyún inú rẹ̀, ṣùgbọ́n tó kọ̀ tí kò tọ́jú ọmọ náà gẹ́gẹ́ bí ẹni tí ọmọ náà tí ọ̀rọ̀ náà ṣí mọ́ lórí. Wọ́n ní afurasí ọ̀hún òun náà ni ó fi ló fún ọmọ náà ní oògùn oorun, tọmọ yìí sì sùn fọnfọn nígbà tí ìyàwó rẹ̀ ti jáde. Wọ́n ní kó tó di pé ó gbaṣọge lára ọmọ yìí. Wọ́n ní ṣùgbọ́n ọmọ ọ̀hún ò mọ̀ nǹkan tó ń ṣe láòkó tó ń ṣe tó fi di pé ó bá ọmọ náà sùn, kò tún wá bá a sùn nìkan, ó tún wá fún ọmọ yìí, ó tún fún un lóyún. Wọ́n ní eléyìí lálàkọ́kọ́ òun ni afurasí àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ mú, ṣùgbọ́n tó sọ wípé lóòótọ́ kó sì fi orí jì òun. Bákan náà ló jẹ́ pé òun náà tún ni ọ̀gá tó gba ọmọ yìí síṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. Ẹ̀ wá rí i pé nǹkan lágbára síbí, ó kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ṣùgbọ́n ní báyìí o, iléeṣẹ́ NSCDC rọ́wọ́ tó arákùnrin ọ̀hún níbi tó ti ń kà bòròbòrò. Ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti rọ́wọ́ tó o látàrí pé ó fi tipátipá bá ọmọ ọdún 14 lájọṣepọ̀, ó sì fún lóyún, ìyẹn ọmọ ọ̀dọ̀ rẹ̀ tó ń bá a ṣiṣẹ́. Ó dáa, jẹ́ ń fi eléyìí kí n fi káàdì ẹ̀ ńlẹ̀ láàárọ̀ yìí. Bàbá kan òun náà ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó na olùkọ́ tó jẹ́ ti ọmọ rẹ̀ pa látàrí wípé wọ́n fi àwọn ọwọ́ abẹ ṣékélé mú ọmọ náà wípé ó ṣe àṣemáṣe. Ojú òpó ìwé ìròyìn Platform Times, ìròyìn eléyìí òun náà ló bá ní lẹ́jà fò ó níbi tí arákùnrin kan Nnajiofo Nweke tó wá láti ìpínlẹ̀ Delta, òun ni ọwọ́ ti tẹ̀ ó wípé ó wà lákọlò àwọn tí wọ́n jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta lórí ìṣẹ̀lẹ̀ kan èyí tó yọrí sí ikú arákùnrin kan tó jẹ́ olùkọ́, ìyẹn nílé ẹ̀kọ́ girama Alihami tó wà ní Agbor níjọba ìbílẹ̀ Ìká, ìyẹn ní àríwá Ìká ní ìpínlẹ̀ Delta. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló wáyé níbi bàbá ọmọ yìí bó ṣe lọ láti lọ bá olùkọ́ yìí wípé Ó na ọmọ òun lọ́nà àìtọ́. Nígbà tó sì ń sọ̀rọ̀, ó ní ìbínú ọ̀hún náà ni bàbá yìí ló fi mú ọmọ òun. Wọ́n ní nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ọjọ́ 18 oṣù kẹwàá, nígbà tí àwọn ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé tí wọ́n gbé kalẹ̀ láti dá sẹ̀ríà fọ́mọ náà sọ wípé ọmọ náà jí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ẹmu ló jí gbé o, ìyẹn palm wine, léyìí tó sì jẹ́ pé ọ̀rọ̀ náà ó fẹ̀jú kẹ̀kẹ́kẹ́. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, ìyẹn Bright Edafe ṣe sọ, ó ní ṣẹ̀rí ọmọ náà ni wọ́n fura sí pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ míì wípé wọ́n lọ dá kẹ́ẹ̀gì èyí tó ní ẹmu, wọ́n lọ dá lu ní ilé ìtajà ẹnìkan tóun máa ń ta ẹmu ògùrọ̀ fáwọn èèyàn. Wọ́n ní ẹni tó ní ilé ìtajà yìí ló wá sí ilé ìwé láti wá fẹjọ́ wọn sùn, tó sì jẹ́ pé àwọn ilé ẹ̀kọ́ náà wọ́n fi ìyà jẹ wọ́n, àwọn ìyà bíi wípé ó yẹ ẹ lọ ya mọ́tò sára ògiri kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí máa tì í délé epo, àwọn ìyà bíi ẹ mú àdá kẹ́ ẹ lọ gégi ńlá. Wọ́n ní nígbà tí ọmọ náà délé tó sọ fún bàbá rẹ̀, ní bàbá rẹ̀ ò gbèsùgbègbà ló bá tẹ̀lé ọmọ náà lọ sílé ẹ̀kọ́ láti lọ wo olùkọ́ èyí tó fìyà jẹ ọmọ ọ̀hún, tí wọ́n sì kópa tiẹ̀ bo olùkọ́ ọ̀hún, léyìí tó yọrí sí ikú olùkọ́ náà. Ẹ wò ó, wọ́n ní ẹni bímọ ọ̀ràn náà ló pọ̀, gbogbo wọn wọ́n ti wà ní àkóló iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta. Ẹ wò ó, ìpéǹpéjú làlà fìlà tó bá ti kọjá ìpéǹpéjú á di bàbá ṣé ò sí nǹkan. Níbí la máa fi àdàgbà ìròyìn ojú tó rọ̀ sí láàárọ̀ yìí. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́, nítorí tí ò bá sì bá a sè kò sóhun tí bá a là fẹ́ lá. Adúpẹ́ wa mọ̀ ń lóore. Ẹni ọjọ́ Ẹtì, ikú di ẹtì fún wa, àrùn dẹtì fún wa láṣẹ ọba mi Èdùmàrè. Títí ọjọ́ Àbámẹ́ta tí a máa ní àǹfààní láti pàdé fáwọn ọ̀kọ̀tun ìròyìn ojú tó ní ìkànnì yìí, Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé ló kọ tèmi, pàdé wàwọ̀ bí ọjọ́rọ̀, ó dìgbà.